Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 23 oṣù kínní ọdún 2023 o. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà. Àwọn òṣìṣẹ́ NAHCO èyí tó wà ní ìpínlẹ̀ Èkó tó ń bẹ ní pápá ọkọ̀ òfurufú ń bẹ̀ ti ṣàdédé bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn dá àwọn ọkọ̀ òfurufú lọ́wọ́ kọ́ láti rèé ṣiṣẹ́ wọn ń bẹ̀ o. Àjọ CONUA ti bẹ̀rẹ̀ sí ní wí fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti tètè san owó oṣù èyí tí wọ́n jẹ wọ́n tòun ti àjọ ASUU. Iléeṣẹ́ tí a mọ̀ sí NRC ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ti padà dá ọkọ̀ ojú irin lọ́wọ́ kọ́ báyìí láti máa rìn lójúnà tí a mọ̀ sí Warri Ìtàpè. Àjọ NDLEA ti padà fi ọwọ́ òfin mú bàbá àgbàlagbà kan léyìí tó fọ́ lójú tí ò dún ọmọ ọdún 77 lọ pẹ̀lú ẹlòmíì léyìí tí ó jẹ́ adẹ́tẹ̀ lórí ẹ̀sùn wípé níṣe ni wọ́n ń kó oògùn olóró káàkiri. Àwọn agbébọn ti ṣàdédé ya wọ ìpínlẹ̀ Ọ̀ṣun bẹ́ẹ̀ jí àwọn èèyàn bíi mẹ́ta gbé o. Ní ìpínlẹ̀ Bauchi, àwọn agbébọn ti padà pa àwọn ará ìlú bíi márùn kan jẹ́lòmíì gbé ń bẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá Peseiro ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ báyìí pé òun ò ṣetán láti fi ipá mú agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Chukwuemeka Eze Olise pẹ̀lú àwọn míì láti wá gbá bọ́ọ̀lù dandan fún ikọ̀ tí a mọ̀ sí Super Eagles. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ NAHCO ti padà bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn báyìí ní pápákọ̀ òfurufú èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn ti léde báyìí wípé ní pápákọ̀ òfurufú tí a mọ̀ sí Murtala Muhammed International Airport léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó láàárọ̀ tòní làwọn òṣìṣẹ́ àjọ tí a mọ̀ sí NAHCO ṣàdédé bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn béèrè fún àfikún lórí owó oṣù wọn bẹ̀ o. A gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn léyìí tí wọ́n gbìyànjú láti tẹkọ̀ létí rèké òkun ni wọn ò láǹfààní láti lọ mọ́. Àwọn tó jẹ́ òṣìṣẹ́ náà léyìí tí wọ́n padà wá ń bọ́ta ló bẹ̀rẹ̀ sí ní béèrè fún àfikún lórí owó oṣù léyìí tó jẹ́ tiwọn bẹ̀. Wọ́n pé ní dèdè ọwọ́ àárọ̀ tòní ní gbogbo wọn ṣàdédé bọ́ta bẹ́ẹ̀ sì rí tó kọ̀ wọ́n rìn láti bẹ̀rẹ̀ sí ní béèrè fún àfikún náà o. Ẹnìkan léyìí tí ó ń gbìyànjú láti tẹkọ̀ létí lọ sórílẹ̀-èdè Qatar ń bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ báyìí pé ọkọ̀ òfurufú léyìí tó ń lọ sórílẹ̀-èdè náà ní ò láǹfààní láti gbóhùn lọ mọ́. Ó pé èyí ló wáyé látàrí bí àwọn ò ti ṣe mọ ohun tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ táwọn bẹ̀rẹ̀ sí ní gbọ́ wípé àwọn òṣìṣẹ́ ọ̀hún léyìí tí ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ní máa kó àwọn sínú ọkọ̀ òfurufú náà ni wọn ò láǹfààní láti ṣiṣẹ́ o. Ẹnìkan léyìí tó jẹ́ òṣìṣẹ́ ti NAHCO náà ló ń padà ń jẹ́ kó di mímọ̀ fáwọn oníròyìn wípé ìjọba ṣetán láti pé wọ́n padà gbọ́rọ̀ lẹ́nu àwọn òṣìṣẹ́ náà rí wípé wọ́n padà sẹ́nu iṣẹ́ lónìí lónìí o. Àjọ tí a mọ̀ sí CONUA ti bẹ̀rẹ̀ sí ní wí fún ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà láti tètè rí wípé wọ́n san owó oṣù léyìí tí wọ́n jẹ wọ́n tó ń ti àjọ ASUU lápapọ̀ o. Wọ́n tẹ̀wájú nínú léyìí tí wọ́n padà wá ń fi léde wípé àwọn owó oṣù léyìí tí wọ́n jẹ náà ní kán tètè rí pé wọ́n sọ. Àjọ ASUU léyìí tó ń padà wá ń wí fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí pé àwọn ò sí lára àwọn tó bẹ̀rẹ̀ sí ní yanṣẹ́lódì lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n pe àjọ ASUU nìkan ló yanṣẹ́lódì, àmọ́ látàrí pé báwọn ti láǹfààní láti rí àwọn akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan kọ́ nínú yàrá ìkàwé gan ló ń padà wá ń ṣe bẹ́ẹ̀ ni wípé àwọn náà yanṣẹ́lódì o. Àjọ náà ló ń padà wá ń sọ̀rọ̀ náà jáde nínú ìpàdé kan léyìí tí wọ́n ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní ilé ẹ̀kọ́ tí a mọ̀ sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Wọ́n pé èyí ni ìpàdé àkọ́kọ́ léyìí tó jẹ́ ti CONUA náà lẹ́yìn ìgbà tí wọ́n ti padà fún wọn ní ìwé àṣẹ. Wọ́n pe ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ náà tí a mọ̀ sí Níyì Sùmọ́nù ló ń padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé ẹgbẹ́ tí a mọ̀ sí CONUA ni wọn ò ṣàgbékalẹ̀ rẹ̀ láti bá àwọn tí ń ṣe àjọ ASUU jà. Ó pe ẹgbẹ́ ọ̀hún ló ní ṣe pẹ̀lú ìdàgbàsókè.
Fórílẹ̀-èdè Nàìjíríà tó ń ti ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí, wọ́n ń padà wá ń rọ ìjọba àpapọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà láti tẹ̀rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ léyìí tí ò sí ní ìwé mọ́ ni wọ́n padà dá padà sínú yàrá ìkẹ́kọ̀ọ́. Wọ́n tún padà wá ń wí báyìí wípé ó pọn dandan fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti tẹ̀sán owó èyí tí wọ́n jẹ lọ fún ìgbà díẹ̀ wá o. Iléeṣẹ́ tí a mọ̀ sí Nigerian Railway Corporation, ìyẹn NRC, ti ń padà ń gbé àṣẹ kan kalẹ̀ báyìí wípé ọkọ̀ ojú irin léyìí tí ó ń gba Warri Ìtàpè kọjá ní kò gbọdọ̀ rìn mọ́ fún ìgbà díẹ̀. Wọ́n pé èyí ló wáyé látàrí bí wàhálà kan ti ṣe ṣẹlẹ̀ lójúnà náà. Wọ́n pé tẹ́ ẹ̀ bá gbàgbé, ọkọ̀ ojú irin léyìí tó ń gba ojúnà Àjàòkúta lọ sí Ìtàpè kọjá ló ṣàdédé kò lórí irin rẹ̀ léyìí tó ti ń rìn o. Wọ́n pé kìíní ọ̀hún ló wáyé léyìí tó ń padà wá ń ṣe àkóbá fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà nínú ọkọ̀ náà tí wọ́n tó 100 bíi 3 níye. Wọ́n pé èyí ló ń padà wá ń fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà nínú ọkọ̀ ọ̀hún padà sá wọnú igbó tí a mọ̀ sí ti Kogi kan. Wọ́n pé àmọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ti ilé iṣẹ́ èyí tí ó jẹ́ ti ọkọ̀ ojú irin náà léyìí tó wà ní Warri Ìtàpè, ìyẹn Sọ́ní Abdulganiyu, ló ń padà wá ń fìròyìn léde pé fún ìgbà díẹ̀ náà lọ́wọ́lọ́wọ́ báyìí ọkọ̀ ọ̀hún ni kò ní láǹfààní láti máa rèé ṣiṣẹ́ mọ́. Wọ́n pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lọ́jọ́ 21 àná, ìyẹn ní dédé aago 12 ọ̀sán ní ọdún tí a wà yìí o. Wọ́n pé èyí ló padà wá ń fa ọ̀wọ̀ ọ̀wọ̀ tó ń ti wàhálà léyìí tí ò fáwọn èèyàn láǹfààní tó ń ti ọkàn bíbalẹ̀ látàrí bí ọkọ̀ ọ̀hún ti ṣe yára kó lórí ojú irin rẹ̀. Àjọ tí a mọ̀ sí NDLEA ti padà náwó gan bàbá kan lẹ́yìn tí ojú ń dùn tí ò ju ọmọ ọdún 67 lọ tí a mọ̀ sí Aliyu Adébíyí pẹ̀lẹ́lòmíì tá a tún mọ̀ sí Haruna Abdullahi lẹ́yìn tí ó jẹ́ àdẹ́tẹ̀ o. Wọ́n pe ọwọ́ ṣàdédé bà wọ́n láti ọwọ́ iléeṣẹ́ tí a mọ̀ sí àjọ National Drug Law Enforcement Agency, ìyẹn NDLEA, lẹ́yìn tí ó ń fọwọ́ gan àwọn ẹnikẹ́ni lẹ́yìn tó bá ń gbógun olóró lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ta agbẹnusọ fún àjọ náà, ìyẹn Fẹ́mi Babáfẹ́mi, ló ń padà wá ń fọ̀rọ̀ léde pé ọwọ́ padà bá àwọn méjèèjì náà látàrí bí wọ́n ti rí oògùn olóró lọ́wọ́ ń bẹ̀. Wọ́n pé ẹni tí a mọ̀ sí Adébíyí ni wọ́n rí àwọn oògùn olóró kan léyìí tí ó tó ní ìwọ̀n tí a mọ̀ sí 226 iye lọ́wọ́ rẹ̀. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ NDLEA tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà ló pé ṣàdédé làwọn gbọ́ròyìn wípé àwọn kan ni wọ́n ṣàdédé lọ ń kó àwọn tó ní ṣe pẹ̀lú oògùn olóró lọ sí ọ̀dọ̀ bàbá náà tí a mọ̀ sí Aliyu Adébíyí, tí wọ́n sì ń fún ní owó wípé kó bá àwọn tọ́jú oògùn olóró ọ̀hún. Wọ́n pé ìjọba ìbílẹ̀ kan tí a mọ̀ sí Atakumọ̀sà èyí tó ń bẹ ní ìpínlẹ̀ ọ̀hún làwọn ti ṣàdédé lọ fọwọ́ òfin mú bẹ́ẹ̀. Wọ́n pé owó lẹ́yìn tí wọ́n fún bàbá náà láti gbà Ṣàdé bá àwọn atọ́jú oògùn olóró ọ̀hún sákàtà rẹ̀ ní a mọ̀ sí 6,000 níye o. Wọ́n pé bákan náà lọ́wọ́ tún bẹ lòmíì tá a mọ̀ sí Abdullahi lẹ́yìn tí ó ju ọmọ ọdún 45 lọ lágbègbè kan tí ó wà ní ìlú Kánò. Wọ́n pé ọwọ́ bá tó sì kó àwọn oògùn olóró lẹ́yìn tí ó tó ìwọ̀n bíi 2 ó lé 2 kg sápò rẹ̀ o. Àwọn agbébọn ti padà ya wọ ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tí wọ́n ti padà jí àwọn èèyàn bíi mẹ́ta gbé ńbẹ̀ o. Wọ́n pé ní dédé aago 10 ọ̀sán ní ọjọ́ Friday, ìyẹn ní ogúnjọ́ oṣù tí a wà yìí, làwọn agbébọn kan ṣàdédé ya wọ ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tí wọ́n ti padà lọ jí èèyàn bíi mẹ́ta gbé ńbẹ̀. Wọ́n pé dédé aago 10 ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò léyìí tó ń padà wá ń fa káwọn ará ìlú bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo káàkiri. Wọ́n pé ó kéré jù èèyàn mẹ́ta ló padà bá ìṣẹ̀lẹ̀ náà lọ ní ìgbà tí wọ́n jí wọn gbé ńbẹ̀. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Yẹmisí Ọ̀pálọ́lá, ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ń wáyé lẹ́yìn ìgbà tí ẹnìkan tí a mọ̀ sí Amidat Ibrahim ṣàdédé wáyé fún àwọn ọlọ́pàá pé àwọn àtìláàwí kan ti ṣàdédé ya wọ agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti wá jí àwọn bíi mẹ́ta gbé ńbẹ̀. Wọ́n pé àwọn tí wọ́n jí gbé náà ní Hamzat Ibrahim, Dere Ibrahim àti ẹlòmíì tó jẹ́ bàbá àgbàlagbà kan níbẹ̀ o. Wọ́n pé àwọn tí ó jẹ́ ọdẹ àti ọlọ́pàá ti padà wọnú igbó lọ báyìí láti bẹ̀rẹ̀ sí ní ṣe àwárí àwọn tí wọ́n jí gbé náà. Àwọn agbébọn ti ṣàdédé ya wọ ìpínlẹ̀ Bauchi níbi tí wọ́n ti padà pa èèyàn bíi márùn-ún jẹ́nìkan gbé ńbẹ̀. Wọ́n pé ó kéré jù èèyàn bíi márùn-ún ló ti padà bá ìṣẹ̀lẹ̀ kan lọ lẹ́yìn ìgbà táwọn agbébọn ṣàdédé ya wọ agbègbè kan tí a mọ̀ sí Gamba Salonlayi ní ìjọba ìbílẹ̀ Tafawa Balewa léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Bauchi o. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà táwọn àtìláàwí ọ̀hún ṣàdédé ya wọ ibẹ̀ níbi tí wọ́n ti padà pa èèyàn bíi márùn-ún dòdò ńbẹ̀.
Wọ́n pé lára àwọn tí wọ́n padà náà pa ni ó tó jẹ́ adarí ìlú èyí tí ó wà ńbẹ̀ o. Wọ́n pé kódà wọ́n tún padà jẹ́ nìkan gbé lágbègbè náà. Àwọn kan lè tó wá padà wá ń sọ fáwọn oníròyìn ló ń pẹ́ níṣe ni àwọn àtìláàwí ọ̀hún ṣàdédé wá pẹ̀lú ìbọn níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn ọ̀hún sókè sódò. Wọ́n pé àwọn àtìláàwí yìí ló tún padà wá jẹ́ nìkan tí a mọ̀ sí Daniel gbé lẹ́yìn ìgbà tí wọ́n ti yìnbọn fún àwọn bíi márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹnìkan léyìí tí ó jẹ́ Manasa Danladi ló ń padà ń pé ẹ̀gbọ́n òun léyìí tó jẹ́ adarí ìlú náà ni wọ́n pa mọ́ àwọn bíi mẹ́rin míì yòókù. Ó pé láti ọjọ́ Sátidé tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé ní ìbànújẹ́ ti padà wà ní ìlú náà tí ìbẹ̀rù bójó tún padà wà ń bẹ̀ bákan náà. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ tí a mọ̀ sí Super Eagles, ìyẹn Jose Peseiro, ti pé òun ò ṣetán láti fi ipá tàbí ti ìkúùkù mọ́ àwọn agbábọ́ọ̀lù kan wọnú ikọ̀ tí a mọ̀ sí Super Eagles láti máa rí gbábọ́ọ̀lù fún ọjọ́ ń bẹ̀ o. Wọ́n pe akọ́nimọ̀ọ́gbá ọ̀hún ló pe agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Carney Chukwuemeka, Michael Olise pẹ̀lú Eberechi Eze ni wọ́n nílò láti ṣe àfihàn wípé ó wù wọ́n láti gbá bọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles. Wọ́n pe àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù bíi Tósìn Adarabíọ̀yọ́, Fọlárìn Balógun ló pé wọ́n láǹfààní láti gbá bọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles. Wọ́n pe àmọ́ àwọn agbábọ́ọ̀lù bíi Tammy Abraham, Fikayo Tomori pẹ̀lú Bukayo Saka ni wọn ò láǹfààní láti rí gbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà mọ́ látàrí bí orílẹ̀-èdè England ti ṣàdédé fà wọ́n sọ́dọ̀ wọn bẹ̀ o. Wọ́n pe àmọ́ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá Peseiro náà ló pé ó pọn dandan kí àwọn tó jẹ́ agbábọ́ọ̀lù léyìí tó wà lókè òkun kí wọ́n ṣe àfihàn pé wọ́n tó fẹ́ gbá bọ́ọ̀lù pẹ̀lú ikọ̀ tí a mọ̀ Super Eagles ọ̀hún o. Ó pé ọ̀pọ̀lọpọ̀ láàrin àwọn agbábọ́ọ̀lù yìí ni wọ́n ń ṣe àfihàn bẹ́ẹ̀ sọ́sìn gbá bọ́ọ̀lù dáadáa láwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè léyìí tó wà nílẹ̀ àgbáyé. Àmọ́ bí wọn bá ṣe àfihàn pé wọ́n láti gbá bọ́ọ̀lù nílẹ̀ yìí, ẹnikẹ́ni ò lè wọ́n wọn pẹ̀lú ipá tàbí ìkúùkù láti rí gbá bọ́ọ̀lù fórílẹ̀-èdè Nàìjíríà o. Ó pé àmọ́ orílẹ̀-èdè Nàìjíríà ni yóò rí wípé wọ́n gbégbá orókè nínú ìdíje AFCON èyí tó ń bọ̀ lọ́nà yìí. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ipò YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn òṣìṣẹ́ àjọ NAHCO ní ìpínlẹ̀ Èkó ṣàdédé bọ́ta báyìí sí ibi ọkọ̀ òfurufú láti bẹ̀rẹ̀ sí ní pariwo wípé ìyàn wọn fẹ́ àfikún lórí owó oṣù léyìí tí wọ́n ń béèrè fún láti ọjọ́ ìwà o. Àjọ CONUA ti padà ń sọ fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti ṣe àfikún sí àbí san owó oṣù wọn fún wọn tó wọn ti àjọ ASUU bákan náà. Iléeṣẹ́ tí a mọ̀ sí NRC ti padà wọ́gilé kí ọkọ̀ ojú irin máa ṣiṣẹ́ lójúnà tí a mọ̀ sí Warri Ìtàpè lẹ́yìn tí ọkọ̀ ojú irin ọ̀hún ṣàdédé kò lójúnà irin wọnú igbó lọ. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín pé akọ́nimọ̀ọ́gbá tí a mọ̀ sí Jose Peseiro sọ pé òun ṣetán báyìí láti ti fi ipá tàbí ìkúùkù wọ́ àwọn agbábọ́ọ̀lù tá a mọ̀ sí Chukwuemeka Eze tí wọ́n ti Olise láti máa gbá bọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles nílẹ̀ yìí o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ́ tèmi tí dìgbà míì jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.